Bó tilẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tí alága ìjọba ìbílẹ̀ Saki West ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Akínọlá, ọ̀tọ̀ ni nǹkan tó ló ṣẹlẹ̀ tó ń fi gbé ìgbésẹ̀ náà. Ṣùgbọ́n níṣe ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé nítorí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ìyún Alhaji Oríyọmí Hamzat ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ náà, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì ti di awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára. Kódà tó jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ni làwọn èèyàn náà ṣe ń fa ọ̀rọ̀ náà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni àti pé ìgbésẹ̀ wo ni alága ìjọba ìbílẹ̀ Saki West ní ìpínlẹ̀ Ọ̀yọ́ inú mà gbé? Níṣe ni alága ìjọba ìbílẹ̀ Saki West ló máa kéde lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kẹ́ni ọdún 2026, èyí the 20th of January 2026, nígbà tó kéde wípé àwọn ti gba iṣẹ́ lọ́wọ́ akọ̀wé ìjọba ìbílẹ̀ Saki West, ìyẹn Ọ̀nàrẹ́bù Kọ́ládé Felix Òjó, tí Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Akínọlá tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn àtúntò àti àtúnṣe kan táwọn ń ṣe sí ìjọba ìbílẹ̀ Saki West láti jẹ́ kí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú kó túbọ̀ bá ìjọba ìbílẹ̀ náà ìyẹn ló jẹ́ kí àwọn gba iṣẹ́ lọ́wọ́ Kọ́ládé Felix Òjó, tó sì ní àwọn gbàdúrà kí Ọlọ́run ọba kó ṣe ọ̀nà Kọ́ládé Felix Òjó, kó ṣe ọ̀nà ẹni rere. Ṣùgbọ́n ṣá ní báyìí, níṣe ni àṣírí mà tú wípé kì í ṣe nítorí pé wọ́n ń ṣe àtúntò àbátúnṣe kan ló jẹ́ kí wọ́n lé Kọ́ládé Felix Òjó kan gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n ní nítorí Oríyọmí Hamzat ni wọ́n ṣe lé Kọ́ládé Felix Òjó lẹ́nu iṣẹ́ tán gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí àṣírí ṣe tú, wọ́n ní nítorí pé Kọ́ládé Felix Òjó ó lọ ṣe àtìlẹ́yìn fún Oríyọmí Hamzat níbi tó ti kéde pé òun yóò dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 tó ń bọ̀, òun ló jẹ́ kó gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 17 nínú oṣù kínní ọdún 2026, the 17th of January 2026, ní Oríyọmí Hamzat ń ló kéde ní pápá ìṣeré ńlá kan ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpè bó bá fi dọdún 2027 òun yóò díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní àwọn mẹ̀kúnnù àti ará ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n pe òun láti wá jẹ́ ìpè wọn láti ṣe gómìnà, òun lòun ti dá lóun báyìí o láti wá jẹ́ ìpè wọn lọ́dún 2027. Ṣá ò níbi torí pé Kọ́ládé Felix Òjó, ìyẹn akọ̀wé ìjọba ìbílẹ̀ Saki West, òun náà lọ síbi tí Oríyọmí tó ti ṣe ìkéde tó sì lọ ṣàtìlẹ́yìn fún Oríyọmí. Ìdí ẹ̀ màrè tí wọ́n fi ní ọ̀gá ẹ̀, ìyẹn alága ìjọba ìbílẹ̀ Saki West tó ń ṣiṣẹ́ lábẹ́ Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Akínọlá ní ló fi gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, tí wọ́n sì ní àṣẹ náà látòkè ní ló ti wá pé kí ó gba iṣẹ́ lọ́wọ́ ọkùnrin náà nítorí àtìlẹ́yìn tó lọ ṣe fún Oríyọmí Hamzat.